Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti àsọtẹ́lẹ̀ sí àṣẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 3. Ọlọ́run sì sọ pé, jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Genesis orí 1 ẹsẹ̀ 3. Bíbélì kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 33. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 9. Nípa ọ̀rọ̀ Olúwa li a dá àwọn ọ̀run àti gbogbo ogun wọn nípa èémí ẹnu rẹ̀. Ó gbá àwọn omi òkun jọ bí ẹni pé òkìtì kan, ó to ibú jọ ní ilé ìṣúra. Kí gbogbo ayé kí ó bẹ̀rù Olúwa, kí gbogbo aráyé kí ó máa wà nínú ẹ̀rù rẹ̀. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí ó sọ̀rọ̀, ó sì ti ṣẹ, ó pàṣẹ, ó sì dúró ṣinṣin. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àsọtẹ́lẹ̀ lè ní gbèǹdéke tí a gbé lé e. Fún àpẹẹrẹ, ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 19 sọ pé, ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà tí o bá fẹ́ tí o sì gbọ́ràn. Bákan náà, ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 10 sọ pé, sọ fún olódodo pé yóò dára fún un. Àmọ́ ṣá, nígbà tí ó bá di ti àṣẹ, Ọlọ́run kò gbé gbèǹdéke kankan jáde. Níbi ẹsẹ̀ àkọ́sórí wa ti òní, ó sọ pé, jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ti wà nípa Ábúráhámù pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ yóò jẹ́ bàbá àwọn orílẹ̀-èdè púpọ̀ àti pé àwọn ọmọ rẹ̀ yóò pọ̀ tó bẹ́ẹ̀ bí àwọn ìràwọ̀ ojú ọ̀run. Àmọ́ ṣá, nínú ìwé Genesis orí 18 ẹsẹ̀ 14, Ọlọ́run kàn rọra sọ pé ní oṣù mẹ́sàn-án Sárà yóò bí ọmọkùnrin. Èyí jẹ́ àpẹẹrẹ kedere bí a ṣe lè yí àsọtẹ́lẹ̀ padà sí àṣẹ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o ní àwọn ohun tí o ní láti ṣe láti lè yí àsọtẹ́lẹ̀ padà sí àṣẹ. Nígbà tí o bá fa ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run, o lè yí àsọtẹ́lẹ̀ tí ó ti fún ọ padà sí àṣẹ. Láti mú Ọlọ́run ṣe èyí, o ní láti bu ọlá fún un. Bíbu ọlá fún Ọlọ́run kì í ṣe nípa ohun ìní. Ábúráhámù kò fún àwọn àlejò rẹ̀ ní ẹ̀bùn kankan, ó kàn bu ọlá fún wọn ní nípa gbígbà wọ́n sí ilé rẹ̀. O lè bu ọlá fún Ọlọ́run nípa gbígbọ́ràn sí àṣẹ rẹ̀. Àṣẹ rẹ̀ bíi jíjèrè ọkàn, bí a ti rí nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ó tún lè bu ọlá fún Ọlọ́run nípasẹ̀ ṣíṣe iṣẹ́ nínú ìjọ rẹ̀ àti fífi àkókò rẹ̀ sílẹ̀ bí a ti rí nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9. Ọ̀nà mìíràn láti bu ọlá fún Ọlọ́run ni níní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10, nígbà tí balógun ọ̀rún kan rán àwọn àgbààgbà Júù láti bẹ Jésù kí ó wá tọ́jú ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó ń ṣe àìlera. Jésù ti ṣetán láti ṣe bẹ́ẹ̀ títí tí ọkùnrin náà fi rán àwọn ọ̀rẹ́ rẹ̀ Láti lọ sọ pé, "Olúwa, ìwọ kò ní láti wá sí ilé mi o, torí pé mo gbà pé ọ̀rọ̀ rẹ dájú bíi pé ìwọ ni. Sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára yá." Bí a ti rí nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 6 sí 8. Ìgbàgbọ́ ọkùnrin náà ya Jésù lẹ́nu, a sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá lẹ́sẹ̀kẹsẹ̀. Fífi ọpẹ́ fún Ọlọ́run jẹ́ ọ̀nà míì láti bu ọlá fún un. Nínú ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 19, àwọn adẹ́tẹ̀ 10 ké sí Jésù fún àánú, ó sì sọ fún wọn láti lọ fi ara wọn hàn fún àwọn àlùfáà. Wọ́n gba ìmúláradá wọn lójú ọ̀nà, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo nínú wọn ló padà wá láti yin Ọlọ́run. Jésù sì pàṣẹ ìsọdodidi rẹ̀ lórí ìlera rẹ̀ nítorí pé ó padà láti dúpẹ́. Olùfẹ́, bí o ṣe ń tẹ̀lé àwọn ìlànà wọ̀nyí, mo gbàdúrà pé gbogbo àsọtẹ́lẹ̀ rere tí o ti gbà yóò di àṣẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: o lè mú Ọlọ́run yí àwọn àsọtẹ́lẹ̀ rẹ̀ di àṣẹ nípa rẹ nígbà tí o bá bu ọlá fún un. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sírà orí 8 títí dé orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.